Tìyìn tìyìn, mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba.
Tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn, mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba o.
Tìyìn tìyìn, mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run ọba.
Mo mọ̀ọ́rẹ́ Olúwa, èmi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ o, Olúwa, èmi mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ bàbá mi.
Olúwa èmi mọ̀.
Ayérayé o.
Olúwa èmi mọ̀.
Alágbára o.
Lókè mo gbé ọ ga, mo mọ̀. Ọwọ́ mi lókè mo gbé ọ ga, mo mọ̀.
Mo mọ̀ọ́rẹ́ o, Ọlọ́run mi mọ̀ọ́rẹ́ o. Mo mọ̀ọ́rẹ́ o, atóbijù mo mọ̀ọ́rẹ́. Ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ o, ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀ọ́rẹ́ ayérayé.
Olúwa èmi mọ̀.
Ọba àwọn ọba o.
Olúwa èmi mọ̀.
Olúwa àwọn olúwa.
Mo gbé ọ ga. Mo mọ̀ ọwọ́ mi lókè mo gbé ọ ga. Mo mọ̀.
Yìn, yìn, yìn ó gbé ga o, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Yìn ó gbé ga, Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Mo yìn, mo yìn, èmi yìn Olúwa o, mo yìn Olúwa ọba ọ̀run, èmi yìn ó, mo gbé ga.
Yìn ó gbé ga, Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé Ẹ bá mi gbé bàbá ga o, ga.
ga. Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Òun ló pa wá mọ́ nígbà gbogbo, ẹ gbé ga.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Òun ló ṣọ̀nà wa ní rere o.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Òun ló kó wa yọ nínú ewu gbogbo.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, òun ló ṣe wá lógo.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
A bẹ̀rẹ̀ rẹ̀ láyọ̀ nínú ìbùkún rẹ̀.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
A tún parí rẹ̀ láyọ̀ nínú ọlá rẹ̀ o.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Alátìlẹ́yìn wa tó dájú ni.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ọba tí kì í dojú tì ní mà ní o.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ìrẹ ni, ìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa, gbà gbogbo ògo. Tìrẹ ni Olúwa, mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Gba gbogbo ògo pátá. Tìrẹ ni Ọlọ́run, mo fi sílẹ̀ fún ọ o. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Gba gbogbo ògo pátá, kó jẹ́ tìrẹ o. Tìrẹ ni Olúwa àwọn olúwa, mo fi sílẹ̀ fún ọ.
Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o, gba gbogbo ògo pátá. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló kúkú fara wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń tì wá lẹ́yìn nígbà gbogbo, ẹ ṣé o.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń gbórí wa sókè, ẹ̀mí mímọ́ ẹ ṣé o.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run wa.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó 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 tóbi, Ọlọ́run bàbá bàbá àgbà ni o. Ọlọ́run tó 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 tóbi jáyé lọ ni o. Ọlọ́run bàbá àgbà ni o. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ni o, bàbá rere. Ọlọ́run tó tóbi ni, Ọlọ́run bàbá àgbà ni o. Ó tóbi jayé àtọ̀run lọ o. Ayé àtọ̀run ò gbà o. Òun ni kò láfiwé. Òun ni kò láfijọ́. Rárá, rárá o, àpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Àwọn Olúwa, máa jọba lọ, Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè. Ìwọ lálágbára tá kò lè ṣẹ́gun.
Ìjọba rẹ tẹ́ wá lọ́rùn púpọ̀ o, máa jọba lọ Ọlọ́run ayérayé, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìwọ níjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ni ọ́ o. Ìjọba rẹ tẹ́ wá lọ́rùn púpọ̀ o, máa jọba lọ Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run alágbára jùlọ tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun, ìwọ Ọlọ́run ọba àwọn ọba tẹ́nikẹ́ni ò lè rọ̀ lóyè, ṣùgbọ́n tí wọ́n fọba jẹ tó tún rọ̀ lóyè, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí tó tún ṣe mí lógo nínú rẹ̀, fún ọjọ́ tó tún gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ yìí tí wọ́n tún mú mi rí ní ayọ̀ àti àlàáfíà, pàápàá jù láti lè wà níwájú rẹ, láti lè mọ rírì rẹ, láti lè gba ẹ̀kọ́ni, ìtọ́ni àti darí ọ̀tun fún ìrìn àjò mi láti ṣe rere. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ayérayé. Bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, ìwọ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ alágbára gíga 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 tó tóbi jùlọ tẹ́nikẹ́ni ò lè ṣẹ́gun rẹ̀, ìwọ Ọlọ́run ọba àwọn ọba tí ń fọba jẹ, tí ń rọba lóyè, ṣùgbọ́n tí kò sẹ́nikẹ́ni tó lè rọ̀ ọ́ lóyè. Ìwọ lèmi yìn, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ àtògo fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo ìdálọ́lá tí wọ́n dá mi lọ́lá nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo ìṣelógo tí wọ́n ṣe mí lógo nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo ìrìnàjò ọ̀sẹ̀ yìí tí wọ́n mú kó ṣe rere fún mi àti tó mú mi ṣe rere nínú rẹ̀ pẹ̀lú èyí tí wọ́n dá mi lọ́lá tó sì dá mi lọ́lá tó sì bùkún mi lọ́pọ̀lọpọ̀ nínú rẹ̀. Pàápàá jùlọ, ó tún mú mi rí ọjọ́ tó gbẹ̀yìn ọ̀sẹ̀ nínú àánú, oore ọ̀fẹ́ àti gbogbo agbára rẹ̀, láti lè wà níwájú rẹ̀, láti lè yìn ọ́, láti lè gbórúkọ rẹ̀, àti láti lè gba ìkọ́ni, ìtọ́ni àti darí ọ̀tun, láti lè ṣe rere nínú ìrìnàjò ayé mi nínú oṣù, ní gbogbo ọjọ́ ayé wa gbogbo. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́ ayérayé. Bàbá, mo ṣe o, atóbi jù, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ, mo sọ wípé o ṣe àní fún àṣẹ àti agbára rẹ èyí tí wọ́n tún sọ̀kalẹ̀ ní ọ̀tun láti mọ darí, láti mọ kọ́ àti láti mọ bọ́ wa ní ọ̀rọ̀ rẹ, láti mọ fi ṣiṣẹ́ àṣepé ìgbàlà rẹ nínú ayé wa ní ọ̀tun lójoojúmọ́, láti mọ mú kí ayé ẹnì kọ̀ọ̀kan kó mọ fọ̀ nínú ògo nígbà gbogbo, àní àtàwọn àtàwà níbí àtàwọn tí wọ́n ń gbọ́ tí wọ́n wò wá. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ni fún orúkọ rẹ fún gbogbo àṣepé ìgbà tí wọ́n tún ṣe ní ọ̀tun ní òwúrọ̀, pàápàá jùlọ fún ọ̀rẹ́ àjọṣe mi náà tá a tún wọ̀ lọ. Olúwa, ọmọ ṣe o, alágbára jùlọ ṣe ètò pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ní ọ̀tun ní ọ̀tun ìwọ yóò mọ ṣe ohun àrà rere ìjọba tó pọ̀ tó lóore tí ó ṣe tí ọgbọ́n tó lóore tẹnu òrò rẹ, àìní rere ìjọ jẹ́ ohun ògo, ohun gbéga ńlá ní ayé nìkankan wa. Ó ṣe Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn fún orúkọ rẹ títí àwọn ọmọ orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Àtẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì wa èyí tí à ń kà lọ, ìyẹn Ruth, a ti wà ní orí kejì, so ẹsẹ̀ 4 dé 7 la wà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Sì kíyèsí, Bóásì ti Bethlehem wá, Ó sì wí fún àwọn olùkórè rẹ̀ pé,
Sì kíyèsí, Bóásì ti Bethlehem. Ó sì wí fún àwọn olùkórè rẹ̀ pé,
kí Olúwa kí ó wà pẹ̀lú yín.
Kí Olúwa kí ó wà pẹ̀lú yín.
Wọ́n sì dá lóhùn pé, kí Olúwa kí ó bùkún fún ọ.
Ó sì dá lóhùn pé, Olúwa kí ó bùkún fún ọ.
Nígbà náà ni Bóásì wí fún ìránṣẹ́ rẹ̀
Nígbà náà ni Bóásì wí fún ìránṣẹ́
tí a fi ṣe olórí àwọn olùkórè pé,
tí a fi ṣe olórí àwọn olùkórè pé,
ọmọbìnrin ta ni yìí?
Ọmọbìnrin ta ni èyí?
Ìránṣẹ́ náà tí a fi ṣe olórí àwọn olùkórè dáhùn.
Ìránṣẹ́ náà tí a fi ṣe olórí ìkórè náà dáhùn.
Ó sì wí pé, ọmọbìnrin ará Móábù ni,
Ó sì wí pé, ọmọbìnrin ará Móábù ni,
tí ó bá Naomi ti ilẹ̀ Móábù wá.
Tí ó bá Naomi ti ilẹ̀ Móábù wá.
Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi máa pèsè ọkà,
Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi máa pèsè ọkà,
kí èmi sì máa sá lẹ́yìn àwọn olùkórè
kí èmi sì máa sá lẹ́yìn àwọn olùkórè Nínú ìtì.
nínú ìtì. Bẹ́ẹ̀ ni ó wà.
Bẹ́ẹ̀ ni ó wà.
Ó sì dúró àní láti òwúrọ̀ títí di ìsinsìnyí,
Ó sì dúró láti òwúrọ̀ títí di ìsinsìnyí,
bí kò ṣe nígbà díẹ̀ tí ó sinmi nínú ilé.
Bí kò sí nígbà díẹ̀ tí ó sinmi nínú ilé.
Amen.
Amen.
Níjẹjọ a ti mẹ́nu bà ìgbé ayé tí a gbọ́dọ̀ mọ gbé nípa jíjẹ́ onírẹ̀lẹ̀, nípa jíjẹ́ ẹni tó ní ọ̀rọ̀ rere lẹ́nu, nípa jíjẹ́ ẹni tó ń súre, nípa jíjẹ́ ẹni tí Ó ní èrò rere sí gbogbo ènìyàn, ẹni yòówù kó wù kó jẹ́, ìyẹn láti máa wà ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn. A ti kọ́, a ti gbọ́ níjẹjọ ní àná nípa sí kíni rí ṣe gbogbo nínú ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Níwọ̀n bá tí àgàn bá ti ń retí wípé kí ire kó wọlé tọ̀ wá wá, so a gbọ́dọ̀ mọ rí wípé à ń ro ire sí àwọn mìíràn. Níwọ̀n bá tí a bá ti ń retí pé kí ìbùkún Ọlọ́run kó jẹ́ titi wa, a gbọ́dọ̀ mọ jẹ́ni tó ń gbin ìbùkún sínú ayé àwọn mìíràn. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ jẹ́ orísun ayọ̀ pẹ̀lú fún àwọn mìíràn. Amen. A rí pé Bóásì èyí ló fi àpẹẹrẹ rere lélẹ̀ fún wa nípa pé kí ni ó dé àárín àwọn ọmọọṣẹ́ rẹ̀, ó sì kí wọn pé kí Olúwa kí ó pẹ̀lú yín. Àwọn náà sì dáhùn wípé kí Olúwa kí ó bùkún fún wọn náà pẹ̀lú. A rí pé tó ayé pé èpè ló fi ṣe kí ni ló fi kí wọn ni, a rí pé èpè náà làwọn náà bá fi ṣe kí ni o, wọn bá fi dá lóhùn, èyí tí kí kò yẹ kí ó rí bẹ́ẹ̀. So fún ìdí èyí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ń fi ọ̀rọ̀ rere, èrò rere, ìmọ̀ràn rere bá gbogbo ènìyàn ṣe. A sì rí wípé kí ni gbogbo tó jẹ́ ire náà yóò sì mọ padà sí ọ̀dọ̀ títí wa náà, ìjà sì dẹni tí ó ta lábùkún fún. Ètò tún jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni Ọlọ́run kì í ṣe pẹ̀lú àwọn ènìyàn búburú láti ràn wọ́n lọ́wọ́, kì í sí pẹ̀lú àwọn ènìyàn búburú láti ràn wọ́n lọ́wọ́ àbí àwọn onígbéraga, ṣùgbọ́n ẹ máa ń wà pẹ̀lú àwọn onírẹ̀lẹ̀ àti àwọn elérò rere, àwọn ọlọ́rọ̀ rere, láti mọ kún wọn fún agbára ọ̀tun àti láti mọ sọ wọ́n dẹni òkè àti láti mọ gbé wọn ga sí lójoojúmọ́. So fún ìdí èyí, èmi àti ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ní ọ̀rọ̀ rere lẹ́nu, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó ní èrò rere ní ọkàn sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Ẹ sì jẹ́ ká jẹ́ ẹni tó ṣe kíni, tó ní ìmọ̀ràn rere fún àwọn mìíràn. Ẹ má ká jẹ́ ẹni tí ó ṣe ohun tó lòdì sí ohun tí ń ṣe ìfẹ́ ti Ọlọ́run. Bá a ṣe ń ṣe lè yóò dára fún wa. À ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ yìí karùn-ún. Ó sọ wípé nígbà náà ni Bóásì wí fún ìránṣẹ́ náà tí a fi ṣe olórí àwọn olùkórè pé, ọmọbìnrin ta ni èyí? Láàrin ohun tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀, òun náà ni wípé kí ni o ò nídìí láti sọ wípé kí ni ó ṣẹ̀ṣẹ̀ mọ fara rẹ hàn ẹnìkan gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé lágbájá, mo fẹ́ kọ́ mọ̀ wípé èmi ni báyìí, èmi ni bá, èmi làwo, n tí mo lè ṣe, n tí mo lè dà ní, bí mo ṣe tó ní, irú èèyàn tí mo jẹ́ ni. No, ò nídìí. Tí ìwọ bá ti jẹ́ ẹni tí ó jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, tí ìwọ bá ti jẹ́ létí ọmọ tó ń gbọ́, tó ń gbà, tó sì ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, níwọ̀n bá tí ìwọ bá ti lè fi ọwọ́ rẹ síbi tọ́wọ́ gbé, tó sì ń rìn níbi tí Ọlọ́run fẹ́ kó rìn sí, tó ń jókòó níbi tọ́lọ́run fẹ́ kó jókòó sí, tó ń dúró níbi tọ́lọ́run fẹ́ kó dúró sí, èyí tó sì ń ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìkọ́ni àti ìdarí Ọlọ́run fún ayé rẹ, kìí ṣe fún ayé ọmọ ẹnìkejì rẹ. Nítorí pé kí ni ó ṣeé ṣe kó yẹ pé ẹ̀kọ́ tí Ọlọ́run kọ́ ọmọ ẹnìkejì rẹ àti ìdarí tọ́lọ́run darí ọmọ ẹnìkejì rẹ, ó ṣeé ṣe kó má jẹ́ pé ìkankan náà ni yóò darí rẹ. Ibi tọ́lọ́run fẹ́ kí èmi ò jókòó sí àti ibi tọ́lọ́run fẹ́ kí wò ó jókòó sí kò dájú wípé ibì kan náà ni. So gẹ́gẹ́ bí ibi tí Ọlọ́run bá fi ọ́ sí, tí ìwọ bá ti lè wà níbẹ̀, ó kíyèsí wípé kí ni ó ṣẹ̀ṣẹ̀ nídìí wípé kọ́ ọmọ fira rẹ hàn ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, kó tó pé wọ́n mọ irú ẹni tí ó ṣe àbí ẹni tí ó jẹ́. Ìyẹn jẹ́ èkíní. Ohun àkọ́kọ́ tọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ ká mọ̀ nìyẹn. Nínú èyí, Ọlọ́run tún fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni níwọ̀nba tí ọba ti lè jẹ́ ẹni tí ó ń gbé abẹ́ ìdarí ìṣàkóso rẹ̀, abẹ́ ààbò rẹ̀, tó sì ń fi òun síwájú nínú ohun gbogbo, ó kíyèsí ntí ọmọ ṣẹlẹ̀ sí ọ ní wípé kí ni kò sí bí wọ́n sì lè fara rẹ̀ pamọ́ tó, kò sí bí ó sì lè gan tó, kò sí bó sì lè rẹra rẹ̀ sílò tó, kò sí bó sì lè da nǹkan kókó, mi ò tí ì rí nǹkan náà tó lè lò láti sọ pé kí àwọn èèyàn kan mọ̀ rí ọ. Ọlọ́run yóò sì mọ fi ọ́ hàn nígbà gbogbo. Fún ta ni? Kì í ṣe fún àwọn ẹni bí, kì í ṣe fún àwọn ẹni búburú, ṣùgbọ́n fún àwọn ẹni rere. Ètò tó wá dàbí rẹ̀ òun ni wípé kí ni Ọlọ́run tó wá mọ mú ọ wà níbi tí ọkàn rẹ̀ ó ti gbé balẹ̀, tí ọkàn rẹ̀ ó ti gbé láyọ̀, tí ọkàn rẹ̀ ó ti gbé ládùn, àti wípé kí ni tó ti gbé mọ rí ìgbádùn jẹ, ètò jẹ́ pé òní mọ tí ń jẹ́ ìnira. So fún ìdí èyí, ìtọ́lọ̀ fẹ́ kó yé èmi àti ẹ nínú ẹsẹ̀ ìkarùn-ún tá a wà yìí, òun náà ni wípé kí ni ká jẹ́ni tí ó ń ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni, ìkọ́ni àti ìfinimọ̀nà rẹ̀. Ìtọ́ tó wá dàbí rẹ̀ ni pé ká jẹ́ni tí ó ń fi òun Ọlọ́run síwájú nínú ohun gbogbo tí a bá ṣe, gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ láti ilẹ̀ wa. Nípasẹ̀ eléyìí, a rí wípé kí ni àwọn ènìyàn wọ́n mọ̀ rìnà rí wa fún rere, kì í ṣe fún ibi. Ìtọ́ tó wá dàbí rẹ̀, a rí pé àkọsílẹ̀ rere nípa wa yóò sì tó wá fún ọmọ wa pẹ̀lú nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run láti ọ̀dọ̀ ènìyàn gbogbo. Kí wàá tán síbẹ̀, a rí pé a tún máa bá oore ọ̀fẹ́ àti àánú àtojú rere Ọlọ́run àti ènìyàn pàdé níbikíbi tí a bá wà. Ẹ jẹ́ ká wò ó A rí i pé Ruth ó gbéra kúrò lọ́dọ̀ ìyá ọkọ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe dágbére fún ìyá ọkọ rẹ̀. Ibi ohun tó kọ́kọ́ dé, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ láti ìbẹ̀rẹ̀ wá, wípé tó bá ti gbé rí oore ọ̀fẹ́ àti ojú rere, ibẹ̀ ni òun ti gbé sí kíni, òun ti gbé mọ́ kórè, tó wọ́n sì tún mọ́ ṣe èyí tó wọ́n ti gbé mọ́ sa ìtìgé lẹ́yìn àwọn olùkórè. Àìpé bó ṣe rí oore ọ̀fẹ́ àti ojú rere ní ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ olórí àti aláṣẹ ẹni tá a fi jẹ́ olórí àwọn olùkórè Bóásì, ibẹ̀ náà ló dúró sí, ó sì bẹ̀ sí ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti ìpinnu rẹ̀ nígbà tí ó dágbére fún ìyá ọkọ rẹ̀. Ní tó wá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ni pé ẹ wo ìgbà tí Bóásì ti Bethlehem dé, tó wá sínú oko láti wá wo kíni tí ń ṣẹlẹ̀. Ẹ ká wò á rí wípé kíni bí àwọn èèyàn ṣe pọ̀ tó, kì í ṣe Naomi nìkan lóbìnrin tó wà láàrin wọn. Tá a bá fẹsẹ̀, tá a bá ka Bíbélì lọ, á rí wípé kíni, kì í ṣe Naomi, Rúùtù nìkan ni obìnrin tó wà láàrin wọn. Ṣùgbọ́n bó ló ṣe jẹ́ jọjọ́ pé kíni, Rúùtù nìkan ni Bóásì fojú sí lára tó sọ wípé ta ni lè kí ló tó fi béèrè pé àwọn yòókù ta ni àwọn, tó fi béèrè lọ́wọ́ olórí alágbàro wípé ta ni eléyìí ń ṣe. Á sì rí wípé kíni, ọkùnrin ó ṣàlàyé fún wípé kíni, Ruth ẹni tó wá láti Moabu, òun àti Naomi tí ó tẹ̀ Naomi wá láti ilẹ̀ Moabu yẹn, ará Moabu. Amen. So fún ìdí èyí, èmi àti ẹ, Ọlọ́run ṣetán láti fi wá hàn àwọn tí wọ́n jẹ́ olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti àwọn tí wọ́n jẹ́ agbátẹrù wa láti sọ ẹnìkọ̀ọ̀kan wa di ológo ńlá àti olókìkí ńlá àti ẹni bẹ́ẹ̀ ti pè ẹni tí ó mọ gbinlẹ̀ fún rere, àbí ẹni tí ó mọ tí ìran rere, tí ó mọ ìran rere rẹ lọ́wọ́, ìran rere mi lọ́wọ́, láti mọ wá sí ìmúṣẹ, àbí láti mọ mú ẹnìkọ̀ọ̀kan wá sí àṣírí ayọ̀ ohun rere, pàápàá jùlọ láti mọ mú wa di ẹni tí ó bẹ̀rẹ̀ tí pé tí ọmọ ní ẹ̀rí rere nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú Ọlọ́run. Ṣùgbọ́n ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì tí èmi àti ẹ tá a nídìí, tí a nílò, òun náà ni wípé kí ni, ká jẹ́ ẹni tí ó ń gbé ìgbé ayé nínú ìfẹ́ Ọlọ́run, ká jẹ́ ẹni tí ó wà níbi tí Ọlọ́run fẹ́ kí ó wà, ká jẹ́ ẹni tó dúró níbi tí Ọlọ́run fẹ́ kó dúró sí, ká jẹ́ ẹni tó jókòó níbi tí Ọlọ́run fẹ́ kó jókòó sí, ká wá jẹ́ ẹni tó ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run. Á rí pé tá a bá ti ń ṣe eléyìí, kò sí àní àní tàbí ṣùgbọ́n kankan rárá rárá àtọ̀. Gbogbo ìgbà a máa ṣe kòǹgẹ́ ohun rere. Ìrìn àjò wa yóò máa ṣe déédéé àwọn ẹni tó yẹ ká pàdé, àwọn tó yẹ ká mọ̀, àwọn tó yẹ kí bẹ́ẹ̀ sí pé kí ìrìn àjò pa wá pọ̀. Kì í ṣe wípé a mọ̀ tà sí ara wa. No, no, no. Ètò tó wá dàbí rẹ̀ ni wípé kí ni, níbikíbi tá a bá wà, á rí i pé àwọn èèyàn mọ̀ rí náà rí wa gẹ́gẹ́ bí ẹni tí ó tọ́ àtẹni tó yẹ láti bá rìn, láti bá dòwò pọ̀, láti ṣàánú fún àti láti ràn lọ́wọ́ àti láti ṣe lóore pẹ̀lú. So fún ìdí èyí, yẹ ìgbé ayé rẹ wò, ní àwọn ọ̀nà wo ló ti gbé kúrò nínú ìfẹ́ Ọlọ́run, àbí ibo lọ́lọ́run fẹ́ kó wà, àti pé ibo ni ìwọ Ọlọ́run wà, ìwọ náà wà. Á rí i pé tó bá ti ṣàtúnṣe, ó sì rí wípé kí ni, ìyanu ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Ẹ má ká gbàgbé pé ìpinnu Ọlọ́run nínú oṣù yìí, òun náà ni wípé láti máa ṣe àwọn tuntun ayọ̀ rere ńlá nínú ayé àwọn àyànfẹ́, èyí tó tayọ títí àwọn oṣù tó ti kọjá lọ, òun lọ́nà ní fún wa nínú oṣù yìí. So fún ìdí èyí, èmi àti ẹ láti lè nípìn nínú ọ̀rọ̀ yìí tí Ọlọ́run ti sọ yìí, láti lè mọ gbé wa ga, láti mọ sóhun ara rere tuntun èyí tó tayọ nínú ayé nìkọ̀ọ̀kan wa, a nídìí wípé kí ni, káwa náà ká gbé nínú ìfẹ́ àti nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run. Nítorí pé nígbà tá a bá ti ń ṣe ìgbọ́ràn, tí a bá ti ń gbọ́ràn sí àṣẹ àti ìfẹ́ Ọlọ́run, èmi àti ẹ̀yin, kò sẹ́ni kankan nínú wa tó lè sọnù àbí tó lè bọ́ sọ́wọ́ páńpẹ́ àti ìjọba òkùnkùn. Amen. Lẹ́yìn ìdáhùn tí Bóásì béèrè tán, tí lẹ́yìn ìbéèrè Bóásì, ẹ jẹ́ ká gbọ́ ìdáhùn rẹ̀. A rí pé ó sì wí pé, èmi ń bẹ̀ ọ́, ohun tí Naomi ó ń sọ nípa ohun tí Naomi sọ fún, tí Rúùtù sọ fún òun nígbà tí ó wá wípé, èmi ń bẹ̀ ọ́. Ìránṣẹ́ náà tí a fi ṣe olórí àwọn olùkórè dáhùn, ó sì wí pé, ọmọbìnrin ará Moabu ni tí ó bá Naomi ti ilẹ̀ Moabu wá. Ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi máa ń sa ọkà, kí èmi sì máa sá lẹ́yìn àwọn olùkórè nínú ìtì. Bẹ́ẹ̀ ni ó wà, ó sì dúró àní láti òwúrọ̀ títí di ìsinsìnyí, bí kò ṣe ìgbà díẹ̀ tí ó sinmi nínú ilé. Ìyẹn ni pé àwọn nǹkan tí Rúùtù sọ fún un, ó jábọ̀ rẹ̀ fún Bóásì. Kò wá jábọ̀ rẹ̀ nìkan tán, kò wá sójú kọ́ ọmọ níbẹ̀, ó wá tún sọ kankan kún nínú ẹsẹ̀ 7. Ó ní àtìgbà tó ti sọ ọ̀rọ̀ yìí, Tí mo sì ti gbà fún tó sì ń ṣe láti àárọ̀ tó ti dé, kò jókòó, kò sinmi, ó ń ṣiṣẹ́ kárakára títí tí ẹ bá ṣe pé nígbà tí ọjọ́ lọ tán tí ó wá ṣẹ̀ṣẹ̀ jókòó díẹ̀ tó ń sinmi. Ìyẹn pé àkókò tó jókòó látàárọ̀ tó ti dé, àkókò tó bẹ̀rẹ̀ sí sinmi kò tí tó ìṣẹ́jú kan. Ìyẹn pé láti àárọ̀ títí di ìrọ̀lẹ́ àbí títí di àṣálẹ́ náà, Ruth ó sì tún bẹ níbi tí ó ti gbé ń sa àwọn tí ọkà láti mọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn òkúrẹ́ láti lè rí oúnjẹ kó lọ sí ilé fún òun àti ìyàkọ rẹ̀ tí wọ́n jẹ, tó jẹ́ pé ebi kò fi ní pa wọ́n, àbí ìnira àbí bànújẹ́ kò fi ní jẹ́ títí wọn, ìtàwọn ló fi wà ní àlàáfíà. Láàrin kí ni tọ́lọ́run fẹ́ kèmí àti ẹ kí á dìmú, òun náà ni wípé kí ni a kò ní àwáwí àti àwíjàre kankan láti ṣe níwájú ẹnikẹ́ni níwọ̀n bá tí àwa gangan fúnra wa tá a bá ti jẹ́ ọ̀lẹ. Ohun àkọ́kọ́ tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ni ní gbogbo ọ̀nà wa, ká má ṣe jẹ́ ọ̀lẹ, ká má ṣe jẹ́ bẹ́ẹ̀ ti pé òròjú, ká má ṣe jẹ́ aláì mọ bó ni ó kọ ohun tó fẹ́ fún wa gan, ká má ṣe jẹ́ ẹni tó jẹ́ pé kí ni títí ẹ̀ àní kóhùn sá ti jẹun, kóhùn sá ti yó, ká má ṣe jẹ́ ẹni tó jẹ́ pé kí ni yóò dò lórí wípé kóhùn sá ti máa ṣe ìṣirò lórí àpò alápò àti lórí nǹkan oní nǹkan. Ṣùgbọ́n ká jẹ́ nìkan tóun náà jẹ́ nìkan tí ó ní ìtara láti lè ṣiṣẹ́, ká jẹ́ nìkan tí ó ní ìtara láti lè ran àwọn mìíràn lọ́wọ́ àti láti lè máa gba nǹkan ní ọ̀nà tọ̀tọ̀, ìyẹn pé láti lè máa ṣiṣẹ́ àti láti lè máa gbé ìgbésẹ̀ tọ̀tọ̀ àti òye láti lè ní ohun tí ó yẹ kó ní. A rí i pé èyí ni Ruth ṣe. Ruth kò dúró nídòó wípé kí ni kó wọn tọrọ, ṣùgbọ́n ó ní akọ àbí kó wọn kó lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n ó dúró nídòó wípé kí ni àìsè kóun ló ṣe nǹkan kankan kóun fi lè rí tóun fẹ́ gbà. Lóòótọ́ wọ́n ti fún ní àǹfààní láti lè máa mú ohun tó bá fẹ́ mú nínú àwọn tó bá bọ́lẹ̀, kì í ṣe inú àwọn tí wọ́n bá kórè o, kì í ṣe inú àwọn tí wọ́n bá ṣe, ṣùgbọ́n nínú àwọn èyí tó bá bọ́lẹ̀ èyí tí wọn lẹ́tọ̀ọ́ àti mú mọ́ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run fún àwọn ará Ísírẹ́lì wípé nígbà tí wọ́n bá ń kórè, wọn gbọ́dọ̀ kó gbogbo tí ń bẹ nínú oko wọn tán. Àwọn kan bẹ tí bá ń bọ́lẹ̀, àwọn yẹn mo tún gbọ́dọ̀ mú mọ́. Yẹn kí wọ́n gbọ́dọ̀ sí àwọn kan kù nínú oko fún àǹfààní àwọn ẹranko, àwọn aláìní àti àwọn àlejò tí bá ń kọjá lọ nínú oko wọn kí wọ́n lè mọ rí nǹkan jẹ. A rí wípé èyí ni Ruth lọ fún láti jẹ́ pé kí òun náà kó lè rí àwọn kan kó nígbà nínú àwọn tí àwọn olùkórè yóò fi sílẹ̀ fún àwọn tí àwọn aláìní àti fún àwọn tí wọn ò rí jẹ. Ṣùgbọ́n dípò kí Ruth kó wá dúró lórí wípé kí ni tẹ̀bí kí wọ́n kó tí wọ́n kó tán, èyí tó bá kù kó wò mú ìtọ́ wọn mú kí òun àti ìyàkọ̀ọ̀kan lè jẹ ni. Kò dúró nídòó yẹn, ó lọ, ó tún darapọ̀ mọ́ wọn láti ràn wọ́n lọ́wọ́, láti ṣiṣẹ́ pẹ̀lú wọn, láti mú kí àwọn nǹkan tí wọ́n ṣe kọjá. Yẹn ni pé kò sọ̀lẹ̀, kò dúró nídòó wípé kí ni wọn ò kò gbà mí ṣiṣẹ́, tẹbí mo wá tọrọ nǹkan ni àti ìfòrè ọ̀fẹ́ fún mi pé màá rí so kí n tó dìgbà tí wọ́n bá kórè tán. Ṣùgbọ́n ó gbárùkù tì wọn láti jọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn. Èmi àti ẹ, kí ni àbólà sí ń gbé ìgbé ayé wa? Kí ni àwọn ìgbésẹ̀ tá à ń gbé nígbà tí a bá ṣe kí ni, tá a bá lọ síbi kan fún ìrànlọ́wọ́? Ṣé àdó ní pé nígbà tó tọ̀ sọ pé president ń pè òun ti gbà láti ràn wá lọ́wọ́, kò sí kan tó fẹ́ kàn wá pẹ̀lú ìlàkọjá àti ayé rẹ̀ mọ́. So ìtókù àkù ní pé kí ni kó tètè dá wa lóhùn ká sì mọ bá títí wa lọ. Kò yẹ kí èyí kó rí bẹ́ẹ̀. Lóòótọ́ a kì í sọmọṣẹ́ rẹ̀, a kì í ṣe ẹrú rẹ̀. Lóòótọ́ a kì í sí lára àwọn tí a ní kọ́ńtàtì papọ̀, tá a ní àdéhùn papọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa ṣe wá láti béèrè fún ìrànlọ́wọ́ lọ́wọ́ rẹ̀, tó ń ṣiṣẹ́ láti ràn wá lọ́wọ́, ẹ jẹ́ káwọn náà ká sì láti rí pé kí ni nǹkan tá a bá lè ṣe láti fi ràn òun náà lọ́wọ́, a rí pé ká ṣe. Èyí mọ́ mú kí oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run kó túbọ̀ fọ̀hún nínú ayé ènìyàn ju ti àtẹ̀yìnwá lọ, láti lè bá àánú pàdé ju bá ṣe lérò lọ. Ìyẹn tún wá tán síbẹ̀. Kì í ṣe tó báyà torí wípé kí ni ẹni tá a lọ bá ìrànlọ́wọ́, tá a bá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀ ni a ó ní lọ́yẹ ká lè rí gẹ́gẹ́ bí ẹni tí a lè ràn lọ́wọ́ nípa àwọn nǹkan tí bá ń ṣe, kó tó pé yóò ṣetán láti fún wa ní ohun tá a bá lọ sọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n bó ṣe àwọn mìíràn náà tá a bá rí wípé wọ́n nídìí ìrànlọ́wọ́ lọ́nà kan àbí lọ́nà mìíràn, ìtọ́ jẹ́ pé a sì mọ̀ wípé àwa náà a lè kún wọn lọ́wọ́ láti mú kí wọ́n ní àṣírí ayọ̀ lórí nǹkan tí wọ́n ṣe. Ohun tó tọ́ sí èmi àti ẹni wípé kí ni ká gbárùkù tì wọ́n, ká sì ràn wọ́n lọ́wọ́ láti lè ṣe àṣeyọrí ohun tí wọ́n fẹ́. A rí pé nígbà tá a bá ń ṣe léyìí, a túbọ̀ mọ rí àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti ojú rere rẹ̀ Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo pẹ̀lú, a tún mọ̀ bá àánú àti oore ọ̀fẹ́ àtojú rere Ọlọ́run pàdé. So èyí ń pè mí àti ẹ ṣàkíyèsí wípé kí ni, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí kò ṣọ̀lẹ, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí kò sí ìmẹ́hẹ, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ṣetán láti ran àwọn mìíràn lọ́wọ́. Gẹ́gẹ́ bí àwa ṣe nídìí ìrànlọ́wọ́ àwọn kan, bẹ́ẹ̀ ni àwọn kan náà nídìí ìrànlọ́wọ́ wa. Lóòótọ́ àti lódodo, a lè má ní nǹkan tá a fẹ́ fún wọn. Lóòótọ́ àti lódodo, a lè má ní aṣọ tá a fẹ́ fún wọn, a lè má ní owó tá a fẹ́ fún wọn, a lè má ní ìmọ̀ kan náà, a lè má ní bàtà tá a fẹ́ fún wọn, a lè má ní oúnjẹ tá a fẹ́ fún wọn. Ṣùgbọ́n nínú ìfọwọ́kún ohun tí wọ́n ṣe, a lè ràn wọ́n lọ́wọ́. Nípa òye wa, a lè ràn wọ́n lọ́wọ́ láti gbà wọ́n nímọ̀ràn àwọn nǹkan tí wọ́n lè ṣe láti fi mú kí ìtẹ̀síwájú rere kó bá ayé wọn, láti mú kọ́kàn wọn kó balẹ̀ sí ju bó ṣe balẹ̀ lọ. Nípa títú àwọn mìíràn, nípa tá a bá rí àwọn kan tí wọ́n wà nínú ìrònú tí ẹ pé wọ́n ti sọ ìrètí nù, àwa tí a sì mọ kí ni ìgbésẹ̀ tá a lè gbé láti múnú wọn dùn, láti mú kí wọ́n tún ní ìrètí padà, a rí i pé ara ìrànlọ́wọ́ kan lélẹ̀ láti gbárùkù tì wọ́n, láti mú wọn kó nípò ẹni tó ń ronú, ṣùgbọ́n kí wọ́n jẹ́ ẹni tí ó láyọ̀, láti mọ̀ wípé kí ni Ọlọ́run sì lè yí ìgbà padà sí rere fún wọn, gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Ruth àti Naomi, láti yí ìgbà padà sí rere fún wọn, gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé Jábésì, láti yí ìgbà padà sí rere sínú ayé Jábésì. Èmi àti ẹ, ẹ jẹ́ ká rí wípé kí ni, ní onírúurú ọ̀nà táǹfààní bá ti wà fún wa láti ran ọmọ ẹnìkejì lọ́wọ́, lọ́gán ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n láti ràn wọ́n lọ́wọ́ ní ọ̀nà tó gbà fi ògo fún Ọlọ́run, nínú ìrẹ̀lẹ̀, nínú ìwà mímọ́, nínú òtítọ́, láìsí àgàbàgebè. Kó má jẹ́ pé nítorí wípé èyí tí mo fẹ́ gbà, àbí nítorí kí n lè rí, àbí nítorí ká lè sọ nípa títì mi. Tẹ́ pé Ruth ọba lọ ṣe léyìí nípa fún ẹ nínú oko Bóásì nítorí pé n tó fẹ́ gbà àbí nítorí tó fẹ́ jẹ ni, a rí wípé olórí bẹ́ẹ̀ pé àwọn alágbàro kò ní lè ròyìn rẹ̀ bó ti ròyìn rẹ̀ fún Bóásì, nítorí pé yóò ti rí nínú ìṣe rẹ̀ pé nítorí tó fẹ́ gbà àti nítorí tó fẹ́ jẹ. Ṣùgbọ́n Ruth, a rí pé ó kó àwọn wọ̀nyí lọ́wọ́ nínú oko láti kórè papọ̀, láti jọ ṣiṣẹ́ papọ̀, láì jẹ́ pé nítorí tó fẹ́ gbà, láì jẹ́ pé nítorí tó fẹ́ jẹ. Ó rí pé èmi àti ẹ tá bá ti ń ṣe lè gẹ́gẹ́ bí Ruth ṣe ṣe, kò sí àní-àní tàbí ṣùgbọ́n Ọlọ́run ògo yóò ti mọ ṣe ohun ògo tuntun ayọ̀ rárá rere nínú ayé wa nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. So ibi tá ti gbé dá dúró ní ọjọ́ tuntun níní nínú àwọn ẹsẹ̀ Bíbélì, tó oore ọ̀fẹ́ bá wà, ó sì ká tún tẹ̀síwájú nínú ẹsẹ̀ keje yìí. Tí ó bá sí oore ọ̀fẹ́ náà, ẹ jẹ́ pé àtẹ̀síwájú nínú àwọn ẹsẹ̀ kẹjọ, ìyẹn àwọn ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹ jẹ́ ká lọ láti lọ gbàdúrà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Baba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, èyí tó tún fún mi ní etí láti lè gbọ́ ohùn rẹ àti ìkọ́ni rẹ àti ìtọ́ni rẹ, láti lè jẹni tí wọ́n lè mọ sọ rere, ni wọ́n lè mọ sọ ní rere nípa rẹ̀ nípa gbogbo ọjọ́ gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo gbé orúkọ rẹ ga, mo yìn orúkọ rẹ, mo sọ wípé o ṣé èyí fún oore ọ̀fẹ́ àti àánú láti mo rí gbà, àyè láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, àyè láti lè gbọ́ ohùn òdùdún látọ̀dọ̀ rẹ wá, èyí tí yóò mú kí ayé mi ó di ayé táwọn yóò lè mọ sọ nípa rẹ̀ ní rere, èyí tí yóò mú kí ayé mi kó di ayé táwọn yóò lè mọ gbọ́ nípa rẹ̀ ní rere, èyí tí yóò mú kí àwọn ojú àwọn èèyàn kó lè mọ̀ sí. Bàbá, ọmọ ṣé o, ológo jùlọ, mo yìn ọ́ lógo. Àní mo gbé orúkọ rẹ ga, mo sọ wípé o ṣé bàbá. Mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé Ọlọ́run ayérayé, á tóbi jù. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo àti ìyìn ni fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ nínú ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀ tuntun tá a tún wà yìí, èyí tí ìwọ tún fún mi ní àǹfààní láti mú kí ọ̀rọ̀ rẹ kó lapa rere nínú ayé mi, kí ọ̀rọ̀ rẹ kó bọ́ sí ilẹ̀ rere, ilẹ̀ ọlọ́ràá nínú ayé mi. Àdúrà ọpẹ́ wa dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Èyí fún àǹfààní àti oore ọ̀fẹ́ látọ̀ tó fún mi, àyè láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ nínú ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀ tí ìsọ̀sẹ̀ tuntun mìíràn tí a tún fẹ́ jáde nínú rẹ̀ nínú oṣù kẹjọ. Àyè láti lè mú kí ọ̀rọ̀ rẹ kó lapa rere nínú ayé mi, láti mú kí ọ̀rọ̀ rẹ kó bọ́ sílẹ̀ nínú ayé mi, láti mú kí ọ̀rọ̀ rẹ kó mọ so èso rere nínú ayé mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ Ọlọ́run àtóbi jù. Èmi gbé orúkọ rẹ ga, mo yin orúkọ lógo, mo sọ wípé o ṣé fún títóbi àti àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi. Àyè láti mú kí ọ̀rọ̀ rẹ kó bọ́ sílẹ̀ rere, kó sì mọ lápá nínú ayé mi, láti mọ ṣoṣo nínú ayé mi pẹ̀lú Ọlọ́run ọmọ ṣe alágbára yọ gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn rere tí wọ́n ti ṣí fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ tí mo ti gbọ́ ní òwúrọ̀ yìí, nínú ìrìn àjò mi gbogbo láti ìsinsìnyí lọ, mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí bá àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere rẹ àti ọ̀nà rere rẹ pàdé àti ti ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yin orúkọ lógo, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ èyí tí wọ́n tún mú mi wọnú etí tí wọ́n tún mú kétí mi kan gbọ́ ní òwúrọ̀ yìí. Àyè jẹ́ pé láti àkókò láti ìsinsìnyí lọ, àní mo jẹ́ ẹni tí ó bẹ̀rẹ̀ sí bá oore ọ̀fẹ́, àánú àtọ̀nà rẹ àti ojú rere rẹ pàdé àti ti ènìyàn gbogbo nínú ìrìn àjò mi gbogbo níbi gbogbo tí mo bá wà. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ Bàbá, ọmọ ṣe gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, àní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo, àní mo fọpẹ́ yàtọ̀ fún ọ, mo sọ wípé kábíyèsí Ọlọ́run ayérayé. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ láti orí tèmi wá. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o. Láti orí tèmi wá, bójú wo rẹ̀, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé ìwọ ló ní ìdáríjì lọ́dọ̀, àní kí a lè mọ bẹ̀rù rẹ. Láti orí tèmi wá, bójú wo rẹ̀, láti orí tèmi mọ̀ rẹ wá sí àní nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó pọ̀ jù tó lákàwé tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run ṣàánú fún mi, àdárí gbogbo àṣírí mi jì mí. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ. Àdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ àtàṣe mi nù. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ nípa agbára ni àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ nípa agbára ni. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé o, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì rẹ̀ fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àìṣedéédé àti àìdára mi gbogbo rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù kó wù tá a kà sí mi lọ́rùn, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, ó yá fi pa gbogbo wọn rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, kó sì fi sọ mí di mímọ́ pẹ̀lú. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ìjọba tá ti kọ́ wípé Jésù Kristi wá sáyé láti pa gbogbo tí ń ṣiṣẹ́ ìṣòro ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pe o. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó ta sílẹ̀ ní Káfárì ni, òun ni mo béèrè fún o. Gbogbo tí ń ṣàkọsílẹ̀ ibi, gbogbo tí ń ṣàkọsílẹ̀ búburú, gbogbo tí ń ṣàkọsílẹ̀ àìdára, èyí yòówù kó wù kó jẹ́, èyí tí a kọ sílẹ̀ nípa tèmi, àìláti mọ fi ẹ̀sùn kàn mí, Olúwa, ó yá fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù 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 Kristi tó sàn ní Káfárì, nínú àánú àti ọ̀fẹ́ yá fi pa wọ́n rẹ́. Àní nínú àánú àti oore ọ̀fẹ́ wọ Ọlọ́run tó ga tó pọ̀ nípa àti agbára, Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ kákọsílẹ̀ yìí yóò kó wù kó jẹ́ tá a kọ nípa tèmi níbi, orí ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Àní gbogbo àkọsílẹ̀ ibi, àgbẹ̀ àkọsílẹ̀ ìdáta tá a kọ nípa tèmi láti mọ fi ẹ̀sùn kàn mí, àbí láti mọ dá mi, láti mọ ṣe mí, láti mọ dè mí, láti mọ gbé mi lò, Olúwa, ẹ̀jẹ̀ Jésù yá fi pa wọ́n rẹ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jù, Ọlọ́run ayérayé Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́ ní gbogbo ọ̀nà. Olúwa, wẹ̀ mí mọ́, ó yá sọ mí di mímọ́ láti irun orí mi dé àtẹlẹsẹ̀ mi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, nítorí ìṣeun ìfẹ́ àánú rẹ̀ tó wà tó dúró sílẹ̀, ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Mo ké Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jù tó pọ̀ tó ṣe ibi jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, ó yá àní fi dá mi láre ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, Olúwa, níwájú ẹnikẹ́ni ó kò wù kó jẹ, Bàbá, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ó yá fi dá mi láre sẹ́yìn, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, kí gbogbo àwọn afẹnusọ, àwọn adánilẹ́jọ́, àwọn adánilẹ́bi ni kí wọ́n mú òfò lórí ara ayé mi, àní kí gbogbo tí ń jẹ́ ègún àti ìgbéyà kí wọ́n mọ̀ sí pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, fi dá mi láre sẹ́yìn ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní orúkọ Jésù, Jésù fi dá mi láre. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọlọ́run, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa gbé ìgbé ayé èyí tó kún fún ìtara láti má ṣe jẹ́ ọ̀lẹ nínú ìrìnàjò ayé mi gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè máa kún fún ìtara, àní láti máa ṣe gbogbo nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo rẹ, àní ní gbogbo ọ̀nà mi, nínú àjò gbogbo, èyí tí mi fi ní jẹ́ ọ̀lẹ, èyí tí mi fi ní mọ́ tí ń jẹ́ ọ̀lẹ ṣe. Bàbá, ó yá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o, èyí tí mi fi lè máa ní ìtara lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ, ní gbogbo rẹ àti ní gbogbo pátá, láti máa ṣe gbogbo tí ń jẹ́ rere, èyí tí mi fi ní jẹ́ ọ̀lẹ. Bàbá, ó yá, lórúkọ Jésù, kún fún ẹ̀mí mímọ́. Ó yá, kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Ó yá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ alágbára nínú rẹ̀, àní láti lè mọ gbé ìgbé ayé èyí tó kún fún ògo àti ìlógo rẹ̀, láti lè mọ gbé ìgbé ayé tó kún fún ìwà mímọ́ àti ìwà òtítọ́ àtòdodo àti ìwà ìrẹ̀lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, òun ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè mọ gbé ìgbé ayé tó kún fún ìrẹ̀lẹ̀, ìtẹríba, ìfẹ́, ìṣọ̀kan àti ìwà òtítọ́ àti ìwà òdodo, àní láti mọ bá àwọn mìíràn ṣe nínú ìwà rere, àní nínú ìṣọ̀kan, nínú òtítọ́. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ gbé ìgbé ayé nínú ìrẹ̀lẹ̀, ìtẹríba, nínú ìwà rere, nínú òtítọ́, nínú ìṣọ̀kan, àní nínú òtítọ́ àti òdodo pẹ̀lú gbogbo ènìyàn. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi di iná àti àrá àti àpáta ìdìgbò nínú rẹ̀, láti lè mọ ọrùn gbogbo tí ń jẹ́ ẹ̀mí ọ̀lẹ run, láti má lè mú kí ẹ̀mí ìfẹ́ titara ìmọ̀tara ẹni kọ́ra yìí nínú ayé mi pàápàá lábẹ́ bó ti wù kó rí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látòkè wá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè mọ ọrùn gbogbo tí ń jẹ́ iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, iṣẹ́ agbára gbogbo òkùnkùn pápátá, èyí tí gbogbo tí ń ṣe ẹ̀mí ìfẹ́ tara, èrò títara ẹni nìkan, àyè kò fi ní ráyè dúdú ayé mi lábẹ́ bó ti wù kó kéré mọ́tò. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Èyí tí gbogbo tí ń ṣe ìmọ̀tara ẹni nìkan, ìfẹ́ tara ẹni nìkan, èrò nípa tara ẹni nìkan, àní kò fi ní ráyè nínú ayé bó ti wù kó kéré tó, èyí tí mo fi mọ ọrùn gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá gbogbo ló pátá. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dàbí mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Ó yá, sọ mi di agbára nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà kẹrin. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ìrìn àjò mi yóò fi máa jẹ́ ìrìn àjò ògo nígbà gbogbo níwájú rẹ, èyí tí ìrìn àjò mi yóò fi máa jẹ́ ìrìn àjò tó bu ọlá àti ìyìn fún Ọlọ́run nígbà gbogbo, tí èmi ó sì jẹ́ ẹni tó ń tẹ èṣù àti gbogbo tí ń ṣe ọ̀tá pa ní àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí gbogbo ìrìn àjò mi pẹ̀lú rẹ, àyè gbogbo ìrìn àjò mi níwájú rẹ yóò fi máa jẹ́ ìrìn àjò ògo, èyí tí ó bu ọlá àti àtògo fún Ọlọ́run nígbà gbogbo. Olúwa, Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Èyí jẹ́ pé nínú ìrìn àjò mi gbogbo níwájú rẹ, àní gbogbo tí ń jẹ́ ìjọba òkùnkùn àti Sátánì àti ègún àti èpè àti ire májẹ̀mú rẹ gbogbo, gbogbo wọn àtẹ̀pá àti àtẹ̀gbé ni wọ́n jẹ́ ní àtẹlẹsẹ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Nínú rẹ aṣọ mi agbára nínú rẹ. Èyí tó jẹ́ pé àní gbogbo ìrìn àjò mi níwájú rẹ yóò kún fún ògo, ọlá àti ẹwà títóbi rẹ, àní ìyìn lógo rẹ pẹ̀lú. Èyí tí gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá òkùnkùn àti ègún àti èpè àti májẹ̀mú gbogbo àti gbogbo gbogbo owó tí àtẹ̀pá àti àtẹ̀gbé ní àtẹlẹsẹ̀ mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyà gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà karùn-ún. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa rí ojú rere, oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ rẹ gbà níbi gbogbo, lọ́jọ́ gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi máa rí ojú rere, oore ọ̀fẹ́ àti ìyọ́nú àti ìrànlọ́wọ́ rẹ gbà àti ti ènìyàn gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, nínú ìrìnàjò gbogbo, àníbi gbogbo yóò kó kí n lè wà lágbàáyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi máa rí ojú rere, oore ọ̀fẹ́ àtàánú àti ìyọ́nú rẹ gbà nígbà gbogbo àti ti ènìyàn gbogbo, àìníbi gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, nínú gbogbo pátápátá tí mò ń bá ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní ayérayé Bàbá gbé wọ̀ mí. Àní gbé wọ̀ mí lójijì. Àní sọ mí di alágbára nínú rẹ. Àní ní gbogbo ọjọ́ ayé mi níbi gbogbo lọ́jọ́ gbogbo. Àní kí mo máa rí oore ọ̀fẹ́, àánú àti ojú rẹ àti ìyọ́nú rẹ àti ti ènìyàn gbogbo pátá gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ ọ̀rọ̀ rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún oore ọ̀fẹ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè wá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí àní èmi ò fi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, fún gbogbo tí ń jẹ́ àwọn ìka ènìyàn, ọ̀tá àtàwọn èèyàn búburú gbogbo àti gbogbo agbára wọn. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ, fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran, fún gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn ìka ènìyàn àti èèyàn búburú gbogbo àti gbogbo agbára wọn. Gbọ́ èyí, fi ìtara gba àdúrà yẹn, nítorí wípé kí ni, tí o bá di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú Ọlọ́run nípa agbára Ọlọ́run mọ́ gbogbo àwọn ẹni búburú yìí lọ́wọ́, mo sọ fún ẹ wípé kí ni, o tí o lè o àti rógòlò rẹ yóò ní wàhálà nínú. Ojoojúmọ́ ló máa rí àtakò àbí ìdíwọ́ àbí fàsẹ́yìn àbí ìdádúró nínú àwọn ìrìn àjò rẹ. Ó rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oore tó bá fẹ́ ṣe yóò mọ ní àtakò. Ó ṣe o, nítorí pé Ọlọ́run ti wà pẹ̀lú rẹ, ṣùgbọ́n wàhálà tí ó yẹ kó o ṣe ló kọ̀ọ̀rọ̀ ṣe. Àwọn kan tó yẹ kó tẹ̀ lọ́wọ́ láàrin ìṣẹ́jú kan sí kejì, tó bá ṣọ́ra, ó lè di ọdún kan mọ́ ọ lọ́wọ́. Nítorí wípé kí ni, àwọn wọ̀nyí wọn ò sí lára àwọn tí wọ́n fẹ́ kí ògo rẹ kó búyọ, wọn ò sí lára àwọn tí wọ́n fẹ́ kí inú rẹ kó dùn. Ṣùgbọ́n kinní kan tó wà bẹ́ẹ̀ náà ni wípé kí ni, wọ́n ní ipá àtagbára lórí ayé rẹ, nítorí wípé kí ni, láti inú ìran kan wá ni wọ́n ti ní àdéhùn pẹ̀lú ayé rẹ. Àwọn kan ni wọ́n ti ṣe ìmùlẹ̀ pẹ̀lú wọn, ni wọ́n ti ní ìbáṣepọ̀ pẹ̀lú wọn títí tó fi dé orí rẹ. Nínú àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú àwọn yẹn, òun náà, so àwọn náà ṣe tí láti jẹyìn. Ṣùgbọ́n tí wọ́n bá ti kún fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tí ó di iná àti àrá àti ẹ̀rù jẹjẹ mọ́ wọn lọ́wọ́, èyí tí ó ga jùlọ, ó rí wípé kí ni, bí wọ́n bá dé, bí wọ́n ṣe wá náà ni wọ́n lọ, àyàfi tó bá fẹ́ parun, nítorí pé wọn ò ní lè súnmọ́, ó sì mọ jálágbá lórí wọn. Gbogbo ọ̀nà yòókù tí wọ́n bá gbà yọ sí ọ, ọmọ ní àǹfààní àti lè dá wọn lóhùn. Ìgbà yìí ni iná ọlọ́fà tọ́lọ̀ fi sọ wípé kí ni, nígbà tí àwọn ọ̀tá àwọn ẹni ibi gbogbo bá yọ sí lọ́nà kan, ó ní wọ́n sá lọ́nà méje. Nígbà tí ó bá ti kún fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, tó di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú Ọlọ́run ni o, ni wọ́n tó yọ sí lọ́nà kan tí wọ́n sì sá lọ́nà méje. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, wọn ò ní yọ lọ́nà kan. Kódà Àtọ̀nà jíjìn ni wọ́n ti mọ na ẹgba sí ọ, tó sì mọ sí kíni, tó sì mọ pariwo yúùyé. Ṣùgbọ́n tó bá ti kún fún agbára, wọn ò lè dúró jí pé àwọn sì kíni. Tí wọ́n bá tún wá súnmọ́ wọn kàn jẹ̀gbọ́n, ètò túmọ̀ sí pé àwọn gbogbo tẹ̀ nífẹ̀ẹ́ wà ní, mo nífẹ̀ẹ́ wà níbi tí ìwọ gangan bá wà, ó kọ́ rẹ gan, wọn ò ní fẹ́ gbọ́. So wọ́n tó fẹ́ rògòlò, fi ìtara gbàdúrà yìí. À ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ológo tó ju gbogbo ògo, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè di iná, èyí tí mo fi lè di iná àrá àpáta jìgbòlò, ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú ìran èyí tó ń jà wọ́n nínú ìran mi, àti fún ọ̀tá àti gbogbo agbára àti àwọn ẹni ibi àti gbogbo agbára pápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Olúwa, gbé wọ̀ mí òjijì. Ayé rẹ, bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́yìn ní òjijì. Ẹ̀mí àwọn ya kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè di iná àrá àti àpáta ìdìbò nínú rẹ, èyí tí mo fi lè di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, àyè fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ, fún gbogbo tí ń jẹ́ ọ̀tá àwọn ìkànnì àti àwọn búburú gbogbo ní gbogbo rẹ, ní gbogbo rẹ àjò, ní gbogbo ọjọ́ ayé mi. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára rẹ. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì. Sọ mí dálágbára nínú rẹ, àní ẹ̀ẹ́nà àti àrá àjò nínú ẹ̀rù ńlá àti jìnnìjìnnì fún gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo àwọn ẹni bí pátá gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà keje. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, Olúwa, gbé wọ̀ mí. Oṣù kẹjọ yìí, ó tayọ oṣù keje lọ, ó ju oṣù kẹfà, oṣù karùn-ún, oṣù kẹrin lọ. Bàbá, ìkórè mi nínú oṣù yìí, ó gbọ́dọ̀ tayọ ju gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Ìgbéga mi nínú oṣù yìí, ó gbọ́dọ̀ tayọ àwọn oṣù tó ti kọjá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo nílò láti lè kórè lọ́pọ̀lọpọ̀ nínú oṣù yìí, láti lè mú kí ìgbéga mi, ìkórè mi, àní àṣeyọrí mi ní rere kó tayọ ju àwọn oṣù tó ti kọjá lọ, gẹ́gẹ́ bí oṣù ti tayọ àwọn oṣù tó ti kọjá lọ. Bàbá, gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Nítorí wípé kí ni, àní ìkórè mi ayọ̀, àní nínú ìrìnàjò oṣù kẹjọ yìí, ó gbọ́dọ̀ tayọ títí oṣù kẹjọ lọ ní gbogbo ọ̀nà. Àní nítorí pé àṣeyọrí rere bí i nínú oṣù kẹjọ yìí, ó gbọ́dọ̀ tayọ tí gbogbo oṣù keje àtàwọn oṣù tó ti kọjá ní gbogbo ọ̀nà. Ìgbéga mi àti ìṣelógo mi nínú oṣù kẹjọ yìí, àní ó gbọ́dọ̀ tayọ gbogbo àwọn oṣù tó ti kọjá lọ. Èyí ni mo ṣe ké o, Ọlọ́run ayérayé bàbá, ó yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú kéyìí kó ṣeé ṣe fún mi, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú kéyìí kó ṣeé ṣe fún mi, ó yá, gbé wọ̀ mí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè kórè àì lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ tí yóò tayọ ti gbogbo àwọn oṣù tó kọjá lọ ní àmọye ìlọ́po, àní tí èmi ò fi lè gbé ohun rere ṣe lọ́pọ̀lọpọ̀ nínú oṣù tí yóò tayọ gbogbo àwọn oṣù tó kọjá lọ, èyí tí ògo mi ò fi lè pọ̀ àní ju ti àwọn oṣù tó kọjá lọ́pọ̀lọpọ̀, àní tí àṣeyọrí, àní ìwà àmúṣe ìran rere gbogbo fi lè gbilẹ̀ àní nínú oṣù ní ọ̀pọ̀lọpọ̀ àwọn oṣù. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lójijì. Gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Ọlọ́run ayérayé o, ọ̀yá, gbogbo ohun tó tọ́ sí mi ní rere, ọ̀yá, fi lé mi lọ́wọ́. Ìwọ nìkan ló lè ṣe, kò sí ẹlòmíràn èyí tó lè ṣe. Ẹ gbọ́, gbogbo tó tọ́ sí mi ní rere, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Olúwa, kó wọn lé mi lọ́wọ́. Ọ̀sẹ̀ yìí náà tún kọjá lọ nìyẹn o. Ọ̀la ní ìsàtìwọ̀nú ọ̀sẹ̀ tuntun mìíràn. Olúwa, gbogbo ohun rere ayọ̀ tó tọ́ sí mi, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá, fi lé mi lọ́wọ́. Ìwọ nìkan ló lè ṣe, kò sẹ́nìkan tó lè ṣe. Fi hàn, fi títóbi àtagbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ọ̀yá, fi kó wọn lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àṣẹ àti agbára rẹ ni ọjọ́ òní tó fi ń yọ o. Olúwa, Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, nípa àṣẹ rẹ ni, Olúwa, ọ̀yá gbogbo ohun rere tó tọ́ sí mi, yá bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Òwò àní èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù, àní nínú ọ̀sẹ̀ mìíràn tá a tún mú yìí o. Àbàbà àyíjáde wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Àní ohun rere ayọ̀ gbogbo èyí tó tọ́ sí mi tó yẹ mi, ayérayé Ọlọ́run lógo jùlọ, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run pẹ̀lú kó bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá fi lé mi lọ́wọ́. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá fi lé mi lọ́wọ́. Nítorí pé ìwọ, àní ìwọ nìkan ṣoṣo ló lè ṣe, kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ tó lè ṣe. Ohun rere ayọ̀ gbogbo àní tó tọ́ sí mi tó yẹ mi, bàbá, ya bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ohun rere ayọ̀ ògo, ohun rere ayọ̀ dùnú, ohun rere ayọ̀ gbéga, èyí tó tọ́ sí mi tó yẹ mi, àní fún ọ̀sẹ̀ yìí ní orúkọ Jésù àfi lé mi lọ́wọ́. Èyí tí ó tún bá mi wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, èyí tẹ́ pé mi ó tún fi pọ̀ sí ní rere nínú ọlá ní ìbùkún rẹ̀ nínú ọ̀sẹ̀ tí a wọ̀, Olúwa fi lé mi lọ́wọ́. Ohun rere ayọ̀ gbogbo àní tó tọ́ sí mi tó yẹ mi sẹ́, àní bí ọjọ́ ìsinmi pẹ̀lú àṣẹ tagbára rẹ, ayérayé bàbá ọmọ mi mọ́, gbogbo tó fi jẹ́ Ọlọ́run, ọ̀yà fi kó lé mi lọ́wọ́. Gbogbo ọ̀nà tó bá fi jẹ́ fi kó lé mi lọ́wọ́. Àní gbogbo ọ̀nà tó bá fi jẹ́ fi kó lé mi lọ́wọ́ nípa agbára tí a ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi o, ògo ayé mi, ó yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ fún mi níbi gíga. Ìran rere ayé mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ láti sísìn lọ bí ìrọ̀jò mi ṣe mọ́, nítorí pé agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní ọjọ́ ní fi ń yọ tuntun. Ó yá, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga ní tuntun. Àní ìran rere mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ ohun rere gbogbo láyé mi, yá bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, mo sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé. Èyí tó pé Olúwa ti ṣe gbogbo ti ṣe tèmi dá ṣe pé ó sì gbọ́rọ̀ gíga ju gbogbo orúkọ lọ. Ògo ayé mi, ó yá, àní bẹ̀rẹ̀ sí ní fọ̀ níbi gíga fún mi ní ọ̀tún. Àní ju ti àtẹ̀wá, ó yá bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo níbi gíga, àní ju tàtẹ̀wá lọ. Ó yá bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, nínú ọlá àti ní agbára, nínú àṣẹ Ọlọ́run, àní àti ju tàtẹ̀wá lọ. Ní orúkọ Jésù Kristi, ìran rere ayọ̀ mi gbogbo látàkùn, àní bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi sẹ́, àní nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Bí ilẹ̀ ọjọ́ lè ṣe mọ́, ìran rere ayọ̀ mi gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í ṣàbá o, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Òun mo pa ní àṣẹ ìran rere ayọ̀ gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo àṣírí ayọ̀ mi gbogbo, gbogbo àṣírí ayọ̀ ohun rere gbogbo nínú ayé mi, ó yá bẹ̀rẹ̀ láti sin lọ. Àní àṣírí ayọ̀ ohun rere gbogbo nínú ayé mi, bẹ̀rẹ̀ láti sísìn lọ. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa àṣẹ àti agbára Ọlọ́run rẹ̀ tó yọ tuntun, ògo ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ̀n ju tàtẹ̀wá lọ ní tuntun. Àní nínú níbi gbogbo nínú àgbáyé fún mi, àní bẹ̀rẹ̀ sí fọ̀n nínú takatagbatagbata àṣẹ Ọlọ́run alààyè ní ọ̀tún. Àní nínú ayé mi ṣe, ó yá bẹ̀rẹ̀ sí fọ̀n níbi gíga ní orúkọ Jésù Kristi. Ìran rere ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ìran rere ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ìran rere ayọ̀ mi gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àní pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àṣírí ayọ̀ mi gbogbo, ó yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àṣírí ayọ̀ ohun rere gbogbo, ó yá bẹ̀rẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, gbàdúrà. Ó rí pé èmi gẹ́gẹ́ tí mò ń làdúrà mò ń gbà. Gbogbo àwọn ọmọ sọ fún àwọn ènìyàn, èmi ò fẹ́ mú àwòkọ́ṣe kankan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n mọ̀ sọ pé Ọlọ́run ó bùkún fún yín, yóò dára fún yín. Èmi gẹ́gẹ́ kọ́ tí èmi ò nídìí ìbùkún Ọlọ́run ni. Ọlọ́run yóò bùkún fún wa, yóò dára fún wa ni o. So èmi ò sí láwọn tí wọ́n sọ pé ẹ̀yà ẹ gba àdúrà, yá mo sọ ẹ gbà dáadáa. No, àkókò tí mo lè sọ fọ́kọ́ gbà dáadáa ni òun náà kí n tó le. So kété tí a bá ti jù ú lẹ́ báyìí pú, èmi náà hàn ni o. So tó bá rí mi tí mo bá fi ìtara gbà, kì í ṣe wípé kí ni ìmọ̀ tí mò ń ṣe. Ní tí mò ń sọ ni wípé kí ni ìwà wòran. So máa ń wòran, fi ìtara gbà. Èyí tí tó bá yìí tí mo máa fi ìtara gbà, èyí tí mò ń sọ ni wípé kí ni èmi gangan, ayé tèmi gan nídìí àti fọ̀ nínú ògo. So máa ń wòran, fi ìtara gbà. Ọlọ́run ò máa wàdà, Ọlọ́run sì sínú àwàdà. Ohun tí a sì ń ṣe yìí kì í ṣàwàdà pẹ̀lú, nítorí pé kí ni Ọlọ́run wà láàrin wa, ó sì ń jẹ́rìí agbára rẹ̀ síbẹ̀. So à ń lọ nígbà kẹta, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti kọ́ nípa tèmi wípé Olúwa ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ọ̀yá, mo wọnú ṣe rere àti ìgbéga mi lọ. Ìdádúró àti ìdíwọ́ kankan kò sí fún mi mọ́ láti mọ ní àṣírí ayọ̀ ohun rere. Gbọ́ mi lẹ́ẹ̀kan sí, pàtó tún sọ, nítorí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo tó tẹ̀lé sínú rẹ̀, àti kọ́ nípa tèmi wípé Olúwa ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Mo wọnú ògo àti ìṣeré àti ìgbéga mi lọ. Èrè rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀ láì sí ìdíwọ́ àti ìnira kankan àti ìdádúró kankan fún mi mọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Nítorí pé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti ohun gbogbo tó tẹ̀dó sínú rẹ̀, a sì ti kọ́ nípa ti tèmi wípé Olúwa ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Nítorí pé gbọ́rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Àní èmi gẹ́gẹ́ bí ọdún kan, àní mo wọnú ògo, ìgbéga àti ìṣeré àti títà àti ìbùkún mi lọ. Mo wọnú àṣeyọrí àti ìmúṣẹ ìran rere gbogbo lọ. Ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Mo sì bẹ̀rẹ̀ sí ní ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo láì mú ìnira àti ìdíwọ́ kankan dání. Àní ẹnikẹ́ni ò tún sí láti dá mi dúró àbí láti dí mi lọ́wọ́ àbí láti dí mi lọ́nà. Nítorí wípé kíni, àní tí Olúwa ní àṣẹ ẹ̀kún rẹ̀, àní nípa ti tèmi, àní èmi ti wọnú ìṣeré àti ìgbéga àti àṣeyọrí ohun rere lọ, ipa ìrànlọ́wọ́ àti agbára àti ìtìlẹ́yìn rẹ̀. Àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ṣẹ́, àní mo wọnú àṣerere mi lọ, mo wọnú ògo mi lọ, àní mo wọnú ìgbéga mi lọ, mo wọnú àní ìta ẹ̀mí ìbùkún mi lọ. Àní kò sí ìnira àti ìdíwọ́ kankan fún mi mọ́. Mo ń tẹnu mọ́ o, àní bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ayé mi gba ìgbé àyípadà rere, ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ ní ògo. Ìjọpẹ́ mi wọnú ògo mi lọ, àní ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀, àní ìdíwọ́ àti ìdènà kan kò sí fún mi mọ́. Nítorí pé a ti kọ́ nípa tèmi wípé Olúwa ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Nítorí pé gbọ́ ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ògo tuntun bẹ̀rẹ̀ sí ní búyọ ní ayé mi, ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo, ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀. Bẹ́ẹ̀ ni orúkọ ò yí padà, àní àṣẹ oríṣiríṣi gbogbo ògo yẹn sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ètí àbí ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ àbí ohun tó máa ṣẹlẹ̀ tí fi ìrìnà pàdé yín, àbí tẹ́ fi ìrìnà pàdé mi, àbí tẹ́ fi pàdé ara wa, àyí tẹ́ fi sí ìrántí kàn mí, àbí tẹ́ fi rántí mi sí rere, ọ̀yá láti àkókò yìí kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi tí a ti ṣètò sílẹ̀ láti sọ mí di ògo ńlá, ogun ńlá àtẹni òkè, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, láti mú mi ṣàṣeyọrí ayọ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní tí àìtẹ́ fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Nítorí wípé kí ni ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni wípé ni èmi ó rán ìrànlọ́wọ́ ṣe láti ibi mímọ́ wá, èmi ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Nígbà tó lòun ó rán ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá, òun ó tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Àwọn kan ni yóò lò. Ta ni àwọn yẹn? Ìmọ̀ ti tèmi, ìwọ náà ò lè mọ titi ẹ, Ọlọ́run nìkan ló mọ̀ wọ́n. Ṣùgbọ́n nǹkan kan ni ó ṣẹlẹ̀ tí kálukú fi pàdé titi ẹ̀. So fi ìtara gbàdúrà yìí, má sì mú ní àwàdà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ibo lẹ wà? Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi pàdé ara wa, tẹ́ fi tọ̀ àbí tí fi tọ̀ yín lọ, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, àti láti Síónì wá, mo súre sínú ayé yín, ayé yín ò mọ ìkorò àdàmọ́, ẹ bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ogun àti ìdè. Ìdí ni mo ṣe tẹnumọ́ wípé ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀, ohun wo ló máa ṣẹlẹ̀, àní kí ni ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun wo ló máa ṣẹlẹ̀, àní tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àbí tí ẹ fi rántí mi sí rere, àní láti bẹ̀rẹ̀ ṣíṣe ayọ̀ mi fún mi, láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí gbé bò, àní láti sọ mí di ẹni òkè tí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀, àní láti sọ mí di ogun ńlá tí ẹnikẹ́ni ò lè dojúkọ débi kó borí, àní láti mọ mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àní láti mọ mú ìṣàṣeyọrí rere gbogbo láti àkókò yìí lọ. Lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní lórúkọ Jésù, ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ní orúkọ Jésù, ohun yẹn kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa àṣẹ àtagbára, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Tí gbogbo agbára tó ń fi, àní ìṣẹ̀lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù, mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin wo lẹ pera ní ọ̀tá, ayọnilẹ́nu, afinisùn, adánilẹ́jọ́, adánilẹ́bi, àbí apenilẹ́jọ́, aránilọ sínú ìgbèkùn, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, afanilé ègún àti èpè àti májẹ̀mú ìrànlọ́wọ́, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Nítorí wípé kí ni àwọn tí wọ́n dìtẹ̀ sí Daniel lọ́jọ́ kìíní àná, àwọn àti ìdílé wọn, inú ihò kìnìún la kó wọn sí, kìnìún sì fà wọ́n ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ kí wọ́n tó dénú ihò kìnìún. Ọ̀yá, gbogbo yín pátápátá, ẹ run dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣòfò dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pera ní ọ̀tá, ìka ènìyàn, ayọ̀lẹ́nu, anílára, alátakò, àdínlọ́wọ́, àdíntakò, àdínlọ́nà fún re, àbí adánidúró sójú kan náà, àfinisùn, àfinisẹ̀sìn, afanilé àwọn ègún àti ìpà àti májèmú ràn lọ́wọ́, àní apẹnilẹ́jọ́ àti àwọn ará lọ sínú ìgbèkùn. Èmi ò fẹ́ mẹni tẹ́ iṣẹ́ yòówù kó wù kẹ́ ẹ jẹ́, nítorí wípé kíni àní àti kọ́ nípa tèmi pé kẹ́nikẹ́ni má sì yọ mí lẹ́nu mọ́. Àwọn tí wọ́n dìde láti yọ Daniel lẹ́nu lọ́jọ́ kìíní àná láti fi sùn, èèwọ̀ kìíní ni wọ́n parun sí àwọn àtìlẹ́ wọn. Ó yá, gbogbo yín àtàgbà ẹ̀rùn dànù orúkọ Jésù Kristi. Àní ìmọ̀ yín, ète yín, ó yá, kó bẹ̀rẹ̀ sí ní run yín dànù pápátá. Àní gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dìtẹ̀ sí Mọ́dékáì àmọ́ Daniel lọ́jọ́ kìíní àná, nípa ìmọ̀ àti ète ara wọn, àní wọ́n ti ṣòfò dànù, wọ́n ti run dànù àtìlẹ́ wọn. Ó yá, àyín náà nípa ìmọ̀ àti ète yín, gbogbo ẹ̀yin tẹ́ pera ní alátakò, ọ̀tá, àní ayọ̀lẹ́nu, afogunjà ní ayé mi, ó yá, ẹ run dànù nípa ìmọ̀ àti ète àtagbára yín gbogbo pátá. Àní gbogbo tẹ́ fi jẹ́ agbára, tẹ́ fi pẹ̀lẹ́ lágbára yín tó kọ́ Ọlọ́run nìkan lágbára, ó yá, ẹ run dànù pápátá àti ẹtì gbogbo agbára yín. Ìmọ̀ yín, ète yín, akọ́bẹ̀ sí wọn yín gẹ́gẹ́ run, ó yá, akọ́bẹ̀ sí pẹ̀yìn pa yín gẹ́gẹ́ lára ti para wa. Ó yá, ẹ lọ nínú ìgbèkùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti wí pé ẹ tó bá ní kí ló gbòòrùn gẹ́gẹ́ ní ọ̀lọ́ sínú ìgbèkùn. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé ayọ̀ tuntun mìíràn tó tún ṣe inú ayé mi. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún oore ayọ̀ tuntun, ògo tí wọ́n tún bẹ̀rẹ̀ ṣe inú ayé mi. Mo máa tún sọ wípé ju tí àtẹ̀yìnwá lọ, wá tún mọ gba ògo ju bó ṣe ń gba ògo lọ. Ju tí àtẹ̀yìnwá tún mọ sí kíni, wá tún mọ gba ògo ju bó ṣe gba gbogbo lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ wá tún mọ sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí wa, láti mọ jẹ́rìí wa láàyè nígbà gbogbo láàrin wa ju bó ṣe ń ṣe lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yọlá padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára àti wà láàyè rẹ láàrin wa. Olúwa, fún gbogbo àṣepẹ́ àti oríire àti tí wọ́n tún ṣe ní ayé nìkọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Mo wá tún tẹnumọ́ lẹ́ẹ̀kan sí wípé tí orúkọ Jésù Kristi, á tún mọ gba ògo lọ ju bó ṣe gba gbogbo ògo, àní ju tàwọn ọjọ́ yòókù lọ. Ó yá, mọ gba ògo lọ bó ṣe gba ògo lọ. A mọ jẹ́rìí wà láàyè bó ṣe jẹ́rìí wà láàyè rẹ, a mọ fi títóbi rẹ hàn bó ṣe fi títóbi rẹ. Jẹ́ kí gbogbo ògo yóò tún wọ́n jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Iná Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ àti ìmísí láti mọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ láti mọ̀ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ lọ. Láti mọ̀ jẹ́rìí wà láàyè bó ṣe jẹ́rìí wà láàyè rẹ. Jẹ́ ká ayé rẹ̀ kó tó mọ̀ gba agbára àti ìmísí àti ìyanu rẹ bó ṣe ń gbà lọ. Kó ògo yóò tún mọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ Ọlọ́run alágbára tó bó ti gbọ́ àdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, bàbá tó mọyì ọmọ. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé, àwímọ̀yẹ̀hún lọ́lá orúkọ rẹ. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Fún ìjẹ́rìí agbára láàrin wa, gba ọpẹ́ àti ìyìn. Ọ̀sẹ̀ tuntun kúrò mẹ́rin yòókù tó di Monday tá tún máa pàdé níwájú rẹ, ìtorí pé ọ̀la jẹ́ ọjọ́ ìsinmi tá lọ máa pàdé nínú ìjọsìn nínú ètò àdúrà ojúmọ́ yìí. Olúwa, kó tó di Monday, bàbá, jẹ́ ká ti lẹ́rìí rere ayọ̀ jù báyìí lọ. Àìkó tó di Monday tá tún pàdé níwájú rẹ nínú ètò àdúrà ojúmọ́ yìí, bàbá, jẹ́ ká ti lẹ́rìí ayọ̀ jù báyìí lọ. Ògo ni fún ọkọ̀ ìwọ ti ṣe bẹ́ẹ̀. Ìsinmi ọ̀la, nítorí pé ìwọ yóò bùkún wa lọ́pọ̀lọpọ̀, aṣọ bó ṣe gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó súre fún wa, ó dá wa láre, ó ṣe gbogbo títí tiwa ní àṣepé títí láyé la ó sì mọ yìn láti mọ gbórúkọ rẹ ga. Ògo sì ti jẹ́ ti Ọlọ́run alààyè, nítorí pé ti fìdí múlẹ̀ bẹ́ẹ̀ nípa oore ọ̀fẹ́ ti Bàbá, Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.
Àmín, àmín, àmín.